Hello, hello.
Daddy, ẹ kọ́ yẹn, daddy.
Báwo wá ni? Báwo Àǹtí, ẹ̀kọ́ ẹ̀sán.
Yes, sir.
Yes, Ah, bínú rárá.
Ẹ má bí pé mo dá yín dúró. Ok, tí ó ti wá sọ ṣẹ́ tóun ṣe fún yín ṣá?
Bẹ́ẹ̀ ni sà.
Iṣẹ́ ò lọ bóun ṣe o?
DM.
DM?
Yes.
DM ní bí company kan àbí?
Daddy, daddy, ẹ ní sùúrù, ẹ má yẹ ká tẹ̀ sọ̀rọ̀ lọ síbẹ̀ ní. Daddy, ẹ kọ́ ní sùúrù.
Jáde ẹ sàn jọ ẹ ṣe ẹ love ẹ dáadáa jàre?
Ah, mo love it.
Ẹ love ẹ gan?
Bẹ́ẹ̀ni, mo love
Ẹ holy boy, wọ́n náà love ẹ.
Ah, tọkọtọkọ, daddy.
Ṣé iṣẹ́ tó ṣe ń ṣe náà lọ sọ fún wọn?
Ẹ òun náà ni mo sọ, MD, MD náà ni, bẹ́ẹ̀ ni, daddy.
Managing director ní company kan.
Bẹ́ẹ̀ ni, daddy. Big company, daddy.
Ẹ ní sùúrù tí ẹ̀yin máa rí náà wò ní
Ah, holy boy, kí ló ṣe náà?
Alpha.
Jálọ náà, fọ́ọ̀mù yẹn ti délẹ̀ náà.
Guys, kí ló ṣẹlẹ̀? Ó ti wà ní.
Fọ́ọ̀mù yẹn ti wá.
Hello, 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 ṣé ẹ wà ok? Fáàdì wọn. Àǹtí, àǹtí, ẹ ti gbọ́ àbí fọ́ọ̀dì wọn play?
Mo tiẹ̀ ti gbọ́.
Kò ní sẹ́wọ̀n, yóò ní sẹ́wọ̀n.
Ní sùúrù.
Ẹ tún wá lọ nìyẹn.
I
Ẹ má lọ, àǹtí baby.
Baby wa.
Baby wo lẹ pè?
Daddy.
Baby wo lẹ pè? Stop living fake life. Stop you these guys. Àwọn obìnrin yìí ìsàgbè lójú yòyò ni wọ́n. Ẹni tó lo Benz tó skill tó ni wọ́n fẹ́ fẹ́ wò fẹ́ bọ́kùnrin suffer. And you too. Adékúnlé kò ó ti fi kọrin náà, ó ti fi kọrin. Why you living fake life?
Daddy, future wife ní ẹlẹ́ lọ yẹn náà.
Future wife ẹ lélẹ̀ lọ́kùnrin fún.
Daddy wa.
Bọ̀ daddy, ẹ̀ bá ti máa fọ ọkọ̀ lẹ́ẹ̀kan yẹn, bá ti máa sọ̀rọ̀, daddy.
Ìbá
Ẹ̀ bá ti máa sọ̀rọ̀, daddy. Àwọn tó ń pè wá sínú ìjọ nìyẹn, daddy.
Ẹ ọkẹ ẹ lọ tó sọ bí wọ́n bẹ ẹ serious. Ó kí yóò péjọ ẹ tó lọ play kẹkẹ.
Àǹtí, baby.
Are you okay? John, come back here. You are going abi? I will discipline. Stop living fake life. It's not good. Fake life. Sàgbẹ̀ lójú yòyò làwọn obìnrin yẹn. Irọ́ mi ò ní gbà. Irun.